إلى نهايتها الحمد لله.
Nítorí ayé yín báyìí, òun náà ní kẹ́ ẹ tó nídìí òdodo.
الله.
Bí ẹ bá tó nídìí òdodo kò ní rí báyìí. Ẹ dúró nídìí òótọ́.
حياكم الله.
Ẹ dúró nídìí pé Ìlọrin sojú wa àti níjọ́ bàjẹ́.
Sir, please. Can you help me talk to this man? He's obstructing him.
You cannot leave that place.
Gbogbo ọmọ Ìlọrin ẹ̀wọ̀n àwòkọ́ṣe rẹ̀. Nígbà tó bá fẹ́ láti bọ̀ tán rí. Ẹ tọrọ kẹ́ ẹ dàgbà.
الله.
Kálukú wá fi àárọ̀ ọjọ́ rẹ̀ bẹ̀rẹ̀ mọ̀náfìkì bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ẹlòmíì wá bá ọ̀tẹ̀ dálé. Ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rìn ní.
إلى نظرت وصول من بدايتها.
Gbogbo wa tá a wà níjòkó yìí, ẹ kò sẹ́ni ó lè pìtàn yín, àfẹ́tẹ́ bá pìtàn rẹ̀.
إلى نهايتها الحمد لله.
Gbogbo wa tá a sì wà níjòkó yìí, lámà àwọn ipa ribiribi tẹ́ kó, àti tí iye àwọn tẹ́ ẹjọ́ lù gbà táwọn ti lọ.
الله.
Àwọn kan ti lọ nínú àwọn tẹ́ ẹjọ́ lù gbà.
لا إله إلا الله.
Bàbá mi ọba ìjára, ẹ̀ ń fò ní dúpẹ́ fọlọ́run ni.
ولا أقول كل حين على
Máa kó tẹ̀tẹ̀ fọlọ́run bí.
كنت تفعل به الحمد لله.
Bí ọba máa gbogbo ẹ̀, sábà alhamdulillah.
كنت تفعل به الحمد لله.
Arákùnrin ní sùúrù, ẹ dákun gbogbo ẹ̀yin tó kù ní ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ lọ́wọ́ látàárọ̀ lẹ́tí ṣe é. Gbogbo ayé tá a ṣe àti wò yìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé àdúgbò àṣọfọ̀ nǹkan àdùnnú là ń ṣe.
في كل يوم.
Nígbà tí wàá jẹ́ pé nǹkan àdùnnú là ń ṣe gbogbo nǹkan láyé gbà ní ẹ̀ látàárọ̀. Bí ọ̀gá ṣe tọ̀gá rẹ̀ ní dúró dì sí yìí.
شاء الله.
Olórí oko tí mo dúró dè náà nìyí.
الله.
Yeah, you have You can come and sit.
Bàbá wọn bàjẹ́ kò sí táwọn fi kú ọ̀gá lọ́nà dákun dúró kò sí wá àtiwájú ọ̀gá.
You are the one I'm covering.
أكرمكم الله.
Wá sí làwọn fẹ́ẹ́ fi ṣe nǹkan àlejò ọ̀gá kí làwọn ní táwọn ipò ọ̀gá lálejò. Àmọ́ àwọn olùwà sí àwọn lálejò. Tó ti tó débi ní òkú ònù wọ́n tó Ọlọ́run àwọn ètò ìmọ̀ tó lónìí ta wò.
Bẹ́ẹ̀ni bàbá.
Gbogbo ojú la wò lónìí bàbá àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àmì ni wọ́n fi ṣe wá sí fún gbogbo Ìlọrin.
أترجو أن تكون وأنت شيخا.
Ẹ dákun gbogbo ẹ̀yin gbogbo Ìlọrin gbogbo Kwara. Ẹ̀sì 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 yá kíyèsí ara wa. Ẹ kíyèsí.
أكرمكم الله.
Ẹ ọ̀gá wa Nabi Muhammad. Láàrin kan sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim bismillahir Rahmanir rahim.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Rabbi nasta'in.
وبه نستعين. رب زدني علما.
Ayé dàrá kápá àyà yìí mo fẹ́ Ọlọ́run ní gbogbo ọmọ Ádámà wọ́n tàkú fìtínà táwọn láti sí bá nàlàbí náà sábà mú mi kún ká sọ̀tàn.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا خاصة.
ظلموا منكم خاصة.
Ọlọ́run ní ẹ̀rọ báyà fìtínà láti sí bá nàlàbí náà sábà mú mi kún ká sọ̀. Fìtínà tó yẹ kó bá délẹ̀ èyí tẹ̀ ń pẹ́ owó ẹ̀yọ́ kẹ̀yìn náà.
واتقوا فتنة.
Bàbá wa jára ó kọ ọdún 12 tó pé 100 ọdún tẹ̀ ti lò lórí ilẹ̀.
الله.
Kò sí tó kù fún yín fásà bí bihamdi rabbika wastagfiru.
واستغفره.
Àdéhùn ní ìnáwó ká nàtàwọ́ àbọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Àṣẹ Ọlọ́run ní Ọlọ́run rẹ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam.
فسبح.
Bẹ́ẹ̀ bá ti ń ké ìsáájà bọ̀, òwe tọ́lọ̀ bàbá nígbà tí Kùránì múra tí ó tán, tí gbèsè ayé ànábì múra tí ó sọ̀kalẹ̀, súrà tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún mi. Ọlọ́run idha jaa nasrullahi wal fath.
والفتح.
Báyọ̀ sí Ọlọ́run bá dé tí gbogbo yẹn ń pè wọ́n ni ìwọ ń bàbá, ìwọ ń bàbá, ìwọ ń bàbá.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
Tó bá rí tí gbogbo yẹn wọ́n rọ̀ kiri káàrin lọ́tún, wọ́n máa ń rọ̀ kiri káàrin lọ́sì. Ọ̀ wá máa ń yan èèyàn.
فسبح.
Wọ́n ní tó kù fún ọ, wọ́n náà ní kò fẹ́ ṣàfọ̀mọ́ fọlọ́run.
بحمد
Máa dúpẹ́ fọlọ́run bàbá àjẹ bàbá àjẹ bàbá àjàrà.
ربك واستغفره.
Ẹ sì máa tọrọ àforíjì. Ẹ máa tọrọ àforíjì.
Ẹni ọba kú lójú ọ̀nà tẹ́ wà yìí, àwa máa rí nígbà tó kú sí kèfèrí.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ni, nítorí pé a padà rí àgbà wọn ní o, ọmọ èké wọn ní o, bí wọ́n bá kú, àá máa padà rí pé wọ́n bá kú ní ọ̀tẹ̀. Ẹni wọ́n bá kú ní ọ̀tẹ̀ bí kèèyàn kú kèfèrí. Fásà bí.
فسبح بحمد ربك واستغفره.
Bàbá mi àjára, bàbá wa ṣe Alhaji Abdulkadir, ilé ìwé lẹ́kọ̀ọ́ ẹ̀fẹ́ kọ́. Ẹ ti ẹ̀rí ẹ ti ń wo àwọn ẹni àná lọ́kankan. Mọ́tò lẹ́kọ̀ọ́ ẹ̀fẹ́ rà. Ọmọ wo ni èèyàn dú? Ìyàwó kékeré wo ló kù tẹ́ fẹ́?
فسبح بحمد ربك واستغفره.
Bàbá ẹ ní kú nísìnyí, ẹ ní fèyí dágbére báyé.
آمين.
A ní ìdí àwọn ọ̀rọ̀ òdodo ẹnu yín o.
الله.
Ẹ̀yin lẹ júwèé yín bàbá Sàràkí ti jẹ́ fún wa. Ẹ̀yin lẹ kù lólódodo tí sọ nípa bàbá Sàràkí. Gbogbo kálukú ni wọ́n ń wá yín ní kẹ́ ẹ jẹ́ bàbá àwọn. Ẹ wá lẹ̀ ní dóbi ọ̀tẹ̀. Ọlọ́run ní jẹ́ ẹ̀fọ̀tẹ̀ kan gba ayé yín bàbá.
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Aráàlú tiwa pẹ̀lú mọ̀náfìkì. Àwọn ìlú wa tó ṣe wípé gbogbo ọ̀tẹ̀ ni kò sí tí wọ́n lè fi dìtẹ̀. Ẹlòmíì bí ọba máa wí ẹni owó lọ́ba àlọ́ní fẹ́ràn kọ́bọ̀ rẹ̀ sí lọ́dọ̀ ọba àlọ́ní rí. Ọkọ̀ ilé yìí wò ní bẹ́ẹ̀ lé ọba àlọ́ní. Ẹ táwọn ọba náà wọn máa jọ̀wọ́ lọ. Èló lọ fọ́ba àlọ́ní rí? Pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀tẹ̀ máa bá káàkiri.
الله.
Ẹ̀yin lè jẹ́ àmọ́ bàbá Sàràkí ti tó.
أكرمكم الله.
Ẹ̀yin lè jẹ́ àmọ́ ìpínlẹ̀ tí ń jẹ́ ọjà níta àmọ́ lónìí ilẹ̀ bàbá ni ó sì yọ̀ǹda fáwọn tí ń tajà ń bẹ̀ pé ẹ máa lò ó. Àwọn ọmọ bàbá tó wá kú, àwọn àlífà tó wá jogún ẹ̀, wọ́n tó wá yọ̀ǹda ẹ máa tajà láì gbowó lọ́wọ́ ẹnì kankan. Ẹ̀yin lè jẹ́ àmọ́.
الله.
Ẹ̀yin lè jẹ́ àmọ́ pé ilé ìwé gọ́ọ̀mẹ̀ntì secondary school lórí tí ń bẹ lọ́lọ́jẹ́ níwájú police station ni tó di ilé ìwé. Ẹ̀yin lẹ nínú ilẹ̀ bàbá Sàràkí ni àwọn ni wọ́n yọ̀ǹda rẹ̀ fún community ọ̀nà ọ́fíìsì ilé ìwé.
الله أكبر.
Ẹ̀yin lè jẹ́ àmọ́ dáadáa tí bàbá yìí ṣe bàṣà bí Ọlọ́run níjà kú sínú ọ̀tẹ̀.
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Ẹ̀ní wá padà sí ibú, ẹ̀ní wá padà sí ibú. Kódà báwọn ọmọ kan bá wá bá yín táwọn wá tí wọ́n jẹ, ẹ má jẹ́ wọ́n lò yín síbi tí ọ̀dà. Lọ́dọ̀ Ọlọ́run ló kù tẹ́ dojú kọ.
الله.
Ẹni náà bá fún ó fún dọ́sìn nìkan àbí 12 years péré tó fi pé 100 kẹtẹ lò láyé. Ẹ ti lò kọjá bá ànábì lò.
الله.
Ẹ̀dì gbogbo ẹni tẹ́ ẹ ti ń súnmọ́ bàbá yìí, ẹ má ọjọ́ alẹ́ wọn ti di ẹ má kéré kú wá bá wọn mọ́.
أكرمكم الله. أترجو أن تكون وأنت شيخ.
Ẹ̀yin tẹ́ ẹ máa kéré ikú kí. Bàbá yìí ti sún, wọ́n sì ti ẹ̀rí ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni ti yẹ wọn birthday.
الله.
Látàárọ̀ làwọn yẹn ti máa bẹ ní. Látàárọ̀ làwọn yẹn sì ti ń jẹun.
أترجو أن تكون وأنت شيخ كما قد كان في زمن الشباب.
Bàbá wa ọba àdára, ẹ máa jẹ́ wà sí gbogbo olóṣèlú.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ ti bá bàbá Sàràkí sí, tí bàbá Sàràkí jẹ́ wà sí fún gbogbo olóṣèlú. Bàbá tó fi ọmọ ọlọ́mọ sọmọ nínú ayé. Gbogbo ẹni wà ló ń jọ ọmọ Sàràkí rí, tọ́ba ló ń tan ilé òun kò ní ìdí èpè.
الله.
Nítorí pé àwọn ọjọ́ kan bẹ táwọn ọ̀gá wa tó dòkó lẹ̀ yóò níwì kankan ní táwọn ọlọ́mọ ọlọ́mọ bá wí ni.
لا إله إلا الله.
Wọ́n sì gba bẹ̀ jẹ́ èèyàn. Ẹni ọba wa nílé wọn wọ́n kàgbá sí pé wọ́n lẹ́ẹ̀ma wá sẹ́tẹ́ kì í ní sẹ́rẹ̀.
لقد كسبتك نفسك ليس ثوب كريس كالجدير من الثياب.
Ẹ̀yin tẹ́ ń wá ìfẹ́ inú tara yín nìkan. Ọ̀fẹ́ lásìkò nísìnyí ń súnmọ́ díẹ̀díẹ̀. Ogún èèyàn lè kó wá gómìnà. Àwọn àwọn wọn ti ṣe àwọn pé kí ni wọ́n ṣe fún ìlú yà ní. Wọn ò ní láṣẹ ilẹ̀ fún ìlú yìí. Ni wọ́n fẹ́ tẹ ìlú yìí. Àwọn tó ṣàṣẹ ilẹ̀ fún ìlú yìí. Tí wọ́n sì lè bá wa tó ẹ dàpọ̀ ẹ já gbà fọ́lọ́hun. Ẹ gbà fọ́lọ́hun.
أكرمكم الله.
Ará Ìlọrin, ẹ gbà fọ́lọ́hun. Ará Kwara, ẹ gbà fọ́lọ́hun. Ẹ rápẹrẹ ni. Àwọn èèyàn rò pé báwọn bá ṣe gómìnà lèèyàn fi tóbi. Èèyàn sì ṣe gómìnà tó padà lẹ́kọ̀ọ́ tóbi.
الله.
Ẹ dàpọ̀ ará Ìlọrin, ẹ sì gbà fọ́lọ́hun.
حياكم الله.
Kálukú jìjà ní kó wọ́n di sẹ́nẹ́tọ̀, tó ń bá di sẹ́nẹ́tọ̀ lòun è tóbi, wọ́n di sẹ́nẹ́tọ̀ wò sẹ́lẹ̀ yìí.
أترجو أن
Yìí
أكرمكم الله.
ọmọ àlọ́ ti kọ́lé sàbújá tó pọ̀. Kódà Àbújá lòun náà gbé. Àwọn rò pé bí ìjọba kọ́lé sàbújá ní ètò bí ni. Àbá wọn kọ́lé sàbújá, kódà wọn kọ́lé tó ju tọ̀gá lọ. Kó o torí ẹ̀kọ́ gá yìí.
أحسب أن
Bàbá àṣeyàn pọ̀ tó báyìí lọ tẹ́lẹ̀ ẹ̀sìn ní ti pọ̀. Àmọ́ ẹ̀mí ní tá à ń dúró de àmì tí ń kọjá lọ lásán.
لا إله إلا الله.
Ẹ̀dá ẹ̀yọ̀gbọ́n àlẹ́ Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀rí kéèyàn ó lo àbá kéèyàn ó lo ìgbésí ayé. Bọ́lá wọ́n fún yàn ní sísẹ́kù ẹ̀mí bí bàbá wa àjẹwà àjá láti wọ́n ti ṣẹ́kù yìí. Kọ́ wá kéèyàn wá wà nínú mùsùlùmí kọ́ mọ̀ di kèfèrí bá níta olúwẹ̀. Ìlọrin ẹ̀mà lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀dá kò ẹ bá dúró ẹ gbà fọlọ́run. Wàláhì ìfẹ́ ọ̀gá yìí lè mí ní. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Ọlọ́run rí yín. Gbogbo ẹni nífẹ̀ẹ́ ọ̀gá Ọlọ́run ní kálukú wa.
ما شاء الله.
Ẹ ìwé ń ṣe Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ibi tí ń lọ òní wípé ìfẹ́ òun ni ẹja ní àtìfẹ́ ìlú yìí. Lẹ́yìn ọba fẹ́ràn ọba àlọ́rin àwọn olè fẹ́ràn ẹ̀. Lẹ́yìn ọba fẹ́ràn Sàràkí àwọn olè fẹ́ràn ẹ̀. Àbá yìí kìí wá ẹ wá dákun farabalẹ̀. Kìí ṣe nítorí owó làá fi fẹ́ràn èèyàn. Wọ́n bá fẹ́ràn ọmọ ìyá rẹ fẹ́ nítorí Ọlọ́run. Wọ́n fẹ́ràn ọmọ bàbá rẹ fẹ́ nítorí Ọlọ́run. Ọ̀gá mi wọ́n bẹ́ẹ̀ jòkó yìí.
ما شاء الله.
Wàláhì àwọn náà wọ́n bá wọn yàn mí jẹ. Àwọn náà jòkó yìí.
شاء
Ẹ sà, ẹ sà, abẹ́ ẹ̀ máa yàn mí jẹ sà.
حياكم الله.
Wàláhì àwọn náà wọ́n bá wọn yàn mí jẹ. Ṣùgbọ́n so nífẹ̀ẹ́ nítorí Ọlọ́run.
الله.
So nífẹ̀ẹ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin tó bá ti nífẹ̀ẹ́ yàn tó sì nífẹ̀ẹ́ ìlú rẹ̀, ọ̀gá yìí ò ní jẹ gómìnà mọ́. Ó ti kọjá.
الله. الله.
Ọ̀gá yìí ò ní jẹ sẹ́nẹ́tọ̀ mọ́, ó ti kọjá. Ọ̀gá yìí ò ní jẹ sẹ́nẹ́tọ̀ mọ́, ó ti kọjá.
الله.
Àmọ́ bo ni Ìlọrin ó gbé kà, ibo ni Kwara ó gbé kà, ẹ̀ fi ní ráre.
الله أكبر.
Gbogbo jẹ gbé kà ní ráre o. Èsì rẹ̀ nù. Tálá yóò fi tán, ọ̀gá yìí ọmọ rẹ́lífàǹtì nínú ayé.
ما شاء الله.
Àwa la rẹ́lífàǹtì mọ́ ń Kwara. Talẹ́ lọ bá lókè báyìí? Kò sí o. Talẹ́ lọ bá lókè? Talápá wà nǹkan báyìí fún lágbájá báyìí. Bàbá mi ọba àjẹrà, ẹ dákun irú bẹ́ẹ̀ ẹ ìlọ bẹ́ẹ̀ ni ẹ kú fẹ́yìn àgbàdo ẹ kú.
ما شاء الله.
Gbogbo àwọn tí sì ń kàwé, ìwé ọ̀pọ̀ tó báyìí ń jọ̀hún, àmọ́ ìfẹ́ ń bẹ. Ìwé pọ̀ lónìí àmọ́ kò sífẹ̀ẹ́.
الله.
Kéwú pọ̀ lónìí kò sífẹ̀ẹ́. Kò wá jó ṣàṣeyọrí.
الله.
Ìmọ̀ gẹ́ra wa lẹ́sẹ̀ yìí ó tó gẹ́. Ẹ dákun jẹ̀mọ́, láti ọdún mélòó sẹ́yìn táwọn kan ti ń dìde pé bébí náà bá dà báyìí ní fi dà báyìí, kí ni wọ́n fi dà yìí? Ẹ dákun, àfi ẹyẹ ẹ dákun, ẹjọ́ yé wa ní.
حياكم الله.
Ẹjọ́ yé wa ní. Ẹjọ́ yé wa ní. Ẹjọ́ yé wa ní. Ọ̀gá Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
آمين.
Ẹ̀yin nu Ọlọ́run.
الله.
Ọba tó kù ti ń kó yíyọ nínú ọlá rẹ̀. Àwọn kan nípínlẹ̀ wọn, ọmọ wọn jàjọba lólè, ọmọ wọn ṣàbùrú tó ti bẹ́ẹ̀ ìwé kan kọ̀ lọ láti ìlú wọn kí wọ́n sọ pé ó lè lọ́mọ wá o. Ará Ìlọrin, ẹ̀yin lẹ́ni 2,000 1,000 kàtẹ́ ẹ̀ máa pariwo lè. Gbogbo àwọn tó pariwo lè jọ́sìn ọmọ wọn jalè.
شاء الله.
Gbogbo bá kú sí bẹ́ẹ̀ Nàìjíríà lónìí ẹ̀ gbọ́n tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ṣẹlẹ̀ sọ́mọ wọn ni. Lálẹ́ wá gbọ́ tó jáde tí kò máa wọn ọ̀dà. Lálẹ́ gbọ́ tó jáde tí kò máa wọn ọ̀dà.
الله.
Gbogbo ẹ̀yin alákọ̀wé tẹ́ wọn màmá àdúrà gbà lólóṣàkó olóṣèlú. Níbo ta ló jáde nínú wọn? Ta ló kọ pẹtíṣàn kọ́ máa wọn ọ̀dà nínú gbogbo abúlé àgbọ̀n Nàìjíríà lónìí? Tàbá wá wí bẹ́ẹ̀ kọ́ mọ́ wá bá wọn lajú rọ́ọ̀kan. Ojú náà lẹ́la lẹ́ẹ̀rí kankan mú wálé o. Ẹ dákun ọ̀gá, ọlọ́run bá san yín lẹ́san rẹ̀.
آمين.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
آمين.
Ọlọ́run máa fi sọ rẹ̀ sọ yín. Ọlọ́run bá dáàbò rẹ̀ bò yín.
آمين. آمين.
Ẹ wá dùgbọ́ bá wa wà jáde nìkan tẹ wá dùnú lónìí. Ẹ wá pẹ̀lú alábòsí náà ni.
الله. الله.
Wọ́n èyí tí wọ́n fi máa rí gbé dénú. Ẹ lọ ilé bàbá wa bá lọ́rin. Ẹ lọ kí bàbá bẹ́ẹ̀ ti kí wọn gẹ́gẹ́ bí olóyè ọba. Ẹ pẹ̀lú alábòsí mẹ́ta pọ̀
ما شاء